Gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ ná kí n ráyè fi send.
Ń bẹ nínú wa, ọlọ́pàá ń bẹ nínú wa, DSS ń bẹ nínú wa, la kóra wa àti àwọn ọmọ Yorùbá míì la kóra wa pé kájọṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí, nítorí ìkan pawọ́pọ̀ wọn mọlé ńlá ìrìn ẹ̀rùn wọn pawọ́pọ̀ wọn màgìyàn, àwọn oyin wọn pawọ́pọ̀ wọn ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Gbogbo mi ò fẹ́ kú kan kò lè joyè ilé bàbá ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo ibi tá a bá ń lọ la fi láǹfààní láti gbé sórí ẹ̀rọ àgbàgbé. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fọ́nrán tá a rí tí wọ́n ti ṣó gbogbo àbà àwọn Fúlàní. Bó ló ti jẹ́ bẹ́ẹ̀, bó ló sì ṣe rí bẹ́ẹ̀. Kábíyèsí Alípàtà, ọba wa nílùú Ìgbòho, ló pe àwọn Fúlàní. Nígbà tó pe àwọn Fúlàní àbàtà lọ yìí, wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé àwọn ọmọ kan wọn kan wà ń bẹ̀ tí wọ́n ń lò ìbọn, tí wọ́n jẹ́ Fúlàní. Lára àwọn ọmọ Fúlàní tá a wá mú yìí, inú abà yìí ní ń gbé. Ó wá rí àwọn tó jẹ́ bíi bàbá nínú abà yìí tí wọ́n jẹ́ Fúlàní àti olórí ọ̀dọ́ wọn tá a pè ní Muhammed àti olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lájọ wọnú abà yìí, lájọ ń wọnú àwọn yàrá yìí kọ̀ọ̀kan. Kò sẹ́ni tó lọ destabilize ẹnì kankan. Àmọ́ ká tó débẹ̀, bí wọ́n ṣe rí mọ́tò wa tó yọ lóníkálùkù fọ́ndàgbè. Àwọn olórí wọn wà pẹ̀lú wa. Bá a ṣe kúrò ní palace la láǹfààní láwọ ọbẹ̀ pẹ̀lú olórí ìlú yẹn, àwọn Fúlàní, olórí àwọn ẹ̀yà Fúlàní níbẹ̀, pẹ̀lú olórí ọ̀dọ́ yẹn tí wọ́n à ń pè ní Mohammed, pẹ̀lú olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, lájọ wọnú inú abàtẹ kọ́kọ́ rí bí ìjà àrùn yẹn. Èmi ni mò ń ṣe kámẹ́rà, àwọn ọlọ́pàá wà pẹ̀lú wa, nítorí tá a bá ṣe bẹ̀, tá a bá kú òun bẹ̀ tán, táwọn kan bá láǹfààní tí wọ́n ya lù wọ́n àbí tí wọ́n sùn bẹ̀, ohun tẹ́ ẹ̀ ń sọ yìí kọ́lẹ́ ò mọ̀ sọ ẹni Sunday Igboho tún ti ń dàgbòrò rú. Ló fi jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe àáfin léde for future and record purposes. Kìí ṣe pé nítorí oríyìn. Oríyìn yẹn kọ́ ni ó bí owó, oríyìn yẹn kọ́ ni ó bí káyọ́ nífẹ̀ẹ́ rẹ, oríyìn yẹn kọ́ ni ó bí káyọ́ máa pọ́n lé gàràgàrà. Mo kí ìyá mi Princess Ọmọjọjú Ọlá, Ọmọjọjú Ọlá, mo dúpẹ́ o. Gbogbo ìgbà ìyá yìí ó máa pè ní gbogbo bá a ṣe láǹfààní láti wà nínú àwọn gbòòrì sáàbù yìí pé Mr Wisdom, ṣé ò sí nǹkan kan? Iná ò ní tọ́wọ́ yín o, nǹkan kan ò ní ṣàlàáfíà yín. Ọ̀fi tí ẹ lẹ̀ gbọ́ ti ẹni ẹlẹ́ni, Ọlọ́run ní ọ̀ní ò mọ̀ bá a gbọ́ tiẹ̀. I really appreciate whosoever concerned about our movement. Lábà yìí, nígbà tá a dábàá yìí, a máwọn ọmọ méjì ń bẹ̀, a kó wọn fẹ́ṣọ aláàbò. Ìgbà tá a kó wọn fẹ́ṣọ aláàbò làwọn olórí ìlú yìí, nítorí àwọn Fúlàní yìí náà, àwọn náà ti gbọ́n pé àwọn ọmọ tí ò bá da nínú àwọn, àwọn fẹ́ jẹ́ kí wọ́n kú ò, ni wọ́n fi wá ní kájọ wọnú ìlú, ká lọ wo gbogbo ibi táwọn ọmọ yìí ń gbé. Kìí ṣe pé olóyè Sunday Igboho kàn wọnú ìlú yẹn, ó lè mọ̀ bẹ̀, nítorí tẹ́ ẹ bá kúrò ní junction ibi main road tó lọ sí Ìgbẹ́tì yẹn, ẹ máa rìn over 30 minute drive. Kìí ṣe ẹsẹ̀ o, driving at speed of 60 or 70, ẹ máa rìn ní over 30 minutes kẹ́ ẹ tó dé àbà tẹ́ ń wò yẹn. Kò ń ṣe pé akàndéédé wọbẹ̀. Nígbà tá a débẹ̀, olórí ìlú yẹn wà pẹ̀lú wa, Miyetti Allah tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó wà pẹ̀lú wa, àti Mohammed làjọ kọ́wọ́ rìn. Kìí ṣe pé ẹ kinní kan. Àmọ́ tá a bá ṣe bẹ́ẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́la, ọ̀tọ̀ nìkan tí wọ́n gbé jáde, wọ́n ò ní olóyè Sunday Igboho ń da omi àlàáfíà àwọn rú. Àmọ́ a kó àwọn aráàlú yìí bíi mẹ́rin lọ́wọ́. Àmọ́ àwọn tá a bá nínú ìlú, bí wọ́n ti gbọ́ wúwúwúwúwú ni wọ́n kù mẹ́, nítorí arọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n kàn ń sọ̀rọ̀.
Ohun tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ béèrè, ẹ sì láǹfààní láti ṣe sùúrù láti jẹ́ káwọn tó wà á bí òun yànnàná pé kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí, kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí, kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí. Ìgbà tá a wá wọbẹ̀, a nílò fóònù táwọn ọmọ yìí ń lò. A sì láǹfààní láti lọ tú àwọn inú ilé yẹn láti confirm ìbọn tí kan lára àwọn Fúlàní tá a mú yìí tó sọ pé lágbájá ní. A sì dúpẹ́ lọ́wọ́ olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dúró, wọ́n fa kí n ṣe. Kódà wọ́n láwọn ti mú àwọn kan rí tó ṣe pé àwọn kó fún àwọn àjọ DSS àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra àwọn, àmọ́ lẹ́yìn oṣù 3, àwọn tún rọ́mọ yìí nígboro pé àwọn kiri yìí fáwọn concern. Gbogbo ohun tá à ń ṣe, olórí Miyetti Allah gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bẹ pẹ̀lú wa, àwọn agbófinró ń bẹ pẹ̀lú wa, àwọn sójà wà pẹ̀lú wa. Kìí ṣe pé a kàn lọ ń dágbólu. We don't take law into our hands. And every update was given to the commissioner of Oyo State. Every update was given to the DIG. Fẹ́yìn tẹ́ ẹ mọ̀rọ̀ sọ, kẹ́ ẹ lọ dẹnu yín lámùrè. Èyí tó tún dà bẹ́ẹ̀ òun ni nígbà táwọn èèyàn ní wọ́n act fíìmù ni, wọ́n act fíìmù ni, ni mo fi fi fọ́tò àwọn tí ìbọn bà, àwọn tí ìbọn bà ni mo ṣe post ẹ̀ lánàá, kẹ́ lè mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ nínú igbó tẹ́nìkan ò mọ̀, nǹkan ṣẹlẹ̀ lóko tọ́mọ òdélé ròyìn lè, nǹkan ṣẹlẹ̀ lájò tọ́mọ ò lè pe bàbá kó sọ fún wọn pé ohun tó jò òun rí lájò rí. Lódidi bí ọjọ́ 4, kò sẹ́ni tó fomi kára. Oníkálukú ń ṣe é, kìí ṣe pé torí owó, àmọ́ bó o ní ò ṣe ní bàjẹ́ lórí èmi àti ẹ. Ara àwọn àjọ kan tí wọ́n pera wọn ní OPC. Ó rí àsìkò yìí, kò sẹ́nì kankan tí ń bẹ́ nìkankan jà, kò sì sẹ́ni tó lè gboríyìn ẹnìkan. Bá a bá wà ń bẹ̀ nígbà tá à ń lọ, àwọn àjọ vigilante wọ́n tẹ̀lé wa. A léra wa kọ́ka ó síwájú kí sèbí ó tẹ̀lé, ká pagbára pọ̀, ká pàbọ̀ pọ̀, ká pèrò pọ̀. Kò sẹ́ni tí ń bọ́mọ Gani bínú, kò sẹ́ni tí ń bá Gani jà. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kò gbẹ́rù lórí. Oríyìn kí ni wọ́n ń gbà? Báyé bá ń fi ọ, ayé ló fi ọ láfẹ̀ẹ́ pa ni. Bọ́ bá jẹ́ bá fẹ́ jẹ́ ká jọ ṣe ẹjẹ́ àpawọ́pọ̀, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀. Orí ìkan tí ó pupa báyìí tó tò ká sọ́wọ́, wọ́n sọ̀rọ̀ pé gbogbo oríyìn ni wọ́n fẹ́ máa gbà. Oríyìn bí kíni? Olóyè Sunday Igboho doesn't discriminate anyone. Àwọn àjọ vigilante wà pẹ̀lú wa tá a jọ ń wọnú igbó yìí. Àwọn ọdẹ wọ́n wà pẹ̀lú wa. Àwọn àjọ Miyetti Allah wà pẹ̀lú wa. Àjọ ń pawọ́pọ̀ wípé bóun la ti fẹ́ fọ́ láti mọ́ tónítóní. Àwọn kábíyèsí tọ́rọ̀ yìí kàn, adọ́dọ̀ba Ìgbẹ́tì nílé ọlọ́yẹ̀mọyẹ Àjíbòkè, kábíyèsí tún pé àwọn vigilante ibẹ̀ yìí pé kí wọ́n kún wa lọ́wọ́. Kìí ṣe pé a kàn ń dédé bọ́ síbẹ̀ ká tó wọbì kan. DIG knew about it. Mo kí bọ̀dá mi, bàbá Michael Dúdú Gbòho, ìkẹ́kọ̀ọ́ ní ṣàlàáfíà yín. Whoever that look down at you will always come back and meet you at the great top. Gbogbo ìgbà làwọn náà ń pè mí pé Àkànbí ṣínà tí ò sí wàhálà. Mo dúpẹ́ o, mo dúkẹ̀kẹ́ òkun. Gbogbo àwọn ìgbésẹ̀ tá à ń gbé yìí, mọ́jà gbọ́ kò sí ń bẹ̀. Bá a ṣe ń ṣe é ni wọ́n ń gbọ́ lókè. Onílùú ò ní fẹ́ jí ó tú. Ó wá ní bó lọ̀rọ̀ àwọn tí wọ́n yìnbọn sí, bó ló ṣe ṣẹlẹ̀. À ń bọ̀ láti Ìgbẹ́tì, àwọn ọnugbó reserve. Ìgbà tá a débẹ̀ la bá àwọn ọmọ méjì ọkùnrin. Àwọn ọmọ tá à ń sọ yìí, ìkan bóyá bíi 24, ìkan bíi 19 years. Àwọn ọmọ yìí ni wọ́n yin barrel. Bí wọ́n ṣe rí wa, wọ́n sáré wọnú igbó, asáré park.
Wípé kí ló dé tí wọ́n fi sáré wọnú gbó? Nítorí agbede tá a ti rí wọn ní reserve yìí, mọ́tò ò lè rìn bẹ̀, ó jìnnà. Ẹni tó bá mọ láti Ìsẹ́yìn wá sí ọ̀nà Ìgbòho ń bì yìí, ẹ ti mọ̀ wípé ọ̀nà yẹn kì í ṣe mọ́tò tó lè pàdé mọ́tò anyhow. Àwa pàdé àwọn ọmọ ìbí wọ́n ṣe rí wa, wọ́n sá wọnú igbó, akànsáré park ni girigiri wípé bo ni wọ́n ń sá lọ. Táwọn èèyàn lé wọn ni wọ́n yìnbọn pàù. Ẹni tó kó tó sáré wọbẹ̀, ìbọn yẹn bá ìbọn yẹn, cartridge yẹn, ìbọn yẹn AA ní bíi 34 àbí 35 ló mọ́ wà ń bẹ̀, bíi mẹ́fà ó wọ̀ lẹ́sẹ̀. Àwọn tí torí tí ìbọn yẹn bá yẹ àwọn ìbọn bọ́ọ̀lì yẹn ló máa fọ́n. So ó gbà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ó mọ̀ àwọn àṣà àbílẹ̀ wa kò jẹ́ kí tẹlòmíì wọlé, ṣùgbọ́n ó lójú tí tẹlòmíì bá ń bì, ṣùgbọ́n tí tẹni tó bá yẹn ó bá lẹ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwọn agbófinró tí ń bẹ nínú wa àtàwọn tí wọ́n ní first aid ni wọ́n sáré dé, la sáré gbé padà sí títì. Wọ́n sáré dé, ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà, gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé ewé ni wọ́n ń pe àwọn ọta yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọta méjì kúrò níbi kan báyìí, wọ́n yọ ọ̀kan kúrò níbi gìgísẹ̀ báyìí. Ìgbà tí wọ́n yọ ọ́ tán la wá kó ń bẹ̀. A kó àwọn ọmọ méjèèjì yìí, a kó wọn fún ẹ̀ṣọ́ aláàbò. Ṣó o mọ̀ ṣáà ṣe fídíò àwọn tá a mú? Ṣó o mọ̀ àwọn tá a mú? Ṣó o rí fídíò wọn tà bó rí fọ́tò wọn tà fún wọn tó láà heart? Tá a bá gbé fídíò wọn síta àtàwọn recording confessional statement wọn, ẹ bá kú sí ya wèrè síbẹ̀. Ohun tá a fẹ́ jẹ́ rí lẹ̀ rí. Àìmọye nǹkan ló wà tẹ́ ò mọ̀ kankan pa ẹ̀. Tẹ́bẹ́ mi mò ń yà á, èmi mò ń post ẹ̀. Gbogbo ibi tó o bá ti rí fídíò, ọ̀dọ̀ mi lóníkálùkù ti ń gbé tí wọ́n ti lọ ń post ẹ̀. Ọkùnrin tí ìbọn wá báyìí, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n pe ọta bíi méjì jáde, ṣùgbọ́n bíi mẹ́fà bíi méje ló wà nù ẹsẹ̀ yẹn. Wọ́n pe méjì, ó kù márùn-ún. Ìyẹn ṣẹlẹ̀ bóyá bíi 4 days ago. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn èèyàn wa náà, àwọn náà yin tí wọ́n mo fi gbogbo ìkan náà ba ìkan lára àwọn boys tó yìnbọn yẹn, ó bá ń bì. Ó dà pé bíi mẹ́ta náà bọ̀ òun náà, àsìkò òun àti àwọn tiwa tìbọn bà, àsìkò wọn lọ sí hospital. DPO wà ń bẹ̀, mọ́jà gbọ́kùn sí ń bẹ̀, kò sí sàkámàǹjì kankan. A kó wọn lọ sí hospital, wọ́n sì yọ, wọ́n sì pe àwọn àpè ọ̀tá wá, wọ́n sì pe àwọn ọ̀tá yìí jáde. Àwọn tá à ń sọ yìí, ara wọn ti yá. Àmọ́ ohun tó jẹ́ ń post ẹ̀ lánàá ni wípé wọ́n act fíìmù ni, kó o wá mọ̀ wípé wọ́n act o, mẹ́wàá ń ṣẹlẹ̀ níjù. Èyí tó tún dà bẹ́ẹ̀, kí ni ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí tí gbogbo wa ò mọ̀? Igbó reserve yìí ó tóbi débi wípé tí wọ́n bá fi ń dáko fún gbogbo Nàìjíríà, oúnjẹ ó sùn wá bọ̀, nítorí ilẹ̀ tó wà ń bẹ̀ yẹn kò sẹ́ni tó mọ iye ẹ̀, nítorí ó lọ já sí Nìjẹ́, ó já sí Sókótó. Reserve yẹn ti pọ̀ jù. Àmọ́ àwọn nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ tó ṣe wípé ó ní agbára nínú igbó reserve yẹn. Ṣe mọ̀ wípé àwọn kan ń jí mine wà ń bẹ̀? Wọ́n ń jí mine wà ń bẹ̀.
Yes. Now come again. It's a
Mine tí wọ́n ń jí wà ń bẹ̀ yìí, àwọn nǹkan tí wọ́n ń pè lérò ajé, ó ní orúkọ àwọn òkúta lóríṣiríṣi tí wọ́n ń jí wà ń bẹ̀ nínú àwọn igbó reserve yìí, tó ṣe pé ìwọ tó bá débẹ̀, wọ́n ti sọ́ dìlú, wọ́n ti tẹ̀lú tó síbẹ̀. Ara wọn bá wa míì náà ní agbègbè Òkè Ògùn yẹn náà tí wọ́n kún wọn lọ́wọ́, táwọn náà ń gbowó ń bẹ̀, ṣùgbọ́n ọrọ̀ ajé tí wọ́n ń jí wà ń bẹ̀ ó tó ìpínlẹ̀ Ọ̀yọ́ ní internal revenue. Àmọ́ bẹ̀yẹ kì í ṣe ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, federal ló ní. Ó yẹ kíjọba àpapọ̀ mójútó. Ohun tó wá fà á tí ajínigbé fi pọ̀ lákòókò yìí ni wípé àsìkò òjò láwà.
Tí wọ́n bá ti ń gbẹ́ ilẹ̀, ilẹ̀ ń rì, wọn àríṣẹ́ ṣe ni wọ́n fi fọ́dàgbè sígboro, ni wọ́n fi ń jáwé èèyàn kó. Mo ń bọ̀. Ni wọ́n fi ń jí àwọn èèyàn kó. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó rìsáàfù yìí, tó o bá ń gbọ́ mọ́kà mọ́rò mọ́sọ̀fẹ́ nìkan, wọ́n ń wa máìnì ńbẹ̀. Àwọn wo ló ń wa máìnì ńbẹ̀? Ta ló fún wọn láṣẹ? Ṣéjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò mọ̀ sí? Tẹ́ ẹ bá débẹ̀, wọ́n ń pè ibìkan ní bání. Ẹ lè gba bọ́ní wọnú gbó rìsáàfù yìí, ẹ lè gbàjẹ́tì. Wọ́n ní ojútùú ńbẹ̀. Gbogbo ọmọ Òkè Ògùn tó bá ń gbọ́ mi, wọ́n mọ̀ sọ fún yín pé bẹ́ẹ̀ lórí. Àwọn ọlọ́pàá tá a jọ fẹ́ wọbẹ̀ gan sọ pé lọ́jọ́ táwọn fẹ́ wọbẹ̀, àwọn fẹ́ lọ mú kírímìnà ńbẹ̀. Àwọn àjọ kan wá wà ńbẹ̀ tí wọ́n pera wọn ní vigilante, wọ́n dá ní vigilante nínú ibẹ̀, wọ́n ń ṣe ayé mi ńbẹ̀ yìí. Gbogbo ètò ọrọ̀ ajé wa wọ́n ń jí wà bẹ́ẹ̀ nínú igbó rìsáàfù yìí, ní igbó rìsáàfù yìí fi dẹ̀rù jẹ̀jẹ̀, ló fi jẹ́ pé gbogbo ẹni bá fẹ́ wọbẹ̀, àwọn kinní tí wọ́n fi ń break store wọn fi táwọn fi ń kó ọrọ̀ ajé kù ńbẹ̀. À ń fàkókò yìí bẹ Inspector General of Police àti àjọ DSS. Tẹ́lẹ̀ rí, olóyè Mọ́jàsọ́lá ti jẹ́ kí wọ́n gbọ́, wọ́n sì ti ń gbègbèsẹ̀ lẹ fi rí àwọn soldiers tí wọ́n fọ́n sínú ibẹ̀. Olóyè Sunday Igboho ló pè wípé ohun tó wà ń bìbà yìí ni wọ́n fi láǹfààní láti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n máa bọ̀ ńbẹ̀. Lẹ fi ráwọn soldiers tí wọ́n fi ń wọnú igbó reserve yẹn lọ. Oríyìn kìnnì. Mo kí ìyá mi Tóyìn Tòmátò bó ṣe ń lọ, ọmọ onímùṣe àjínà, ọmọ onímùṣe àná tòru. Mo kí yín, mo rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe nípa ti ọmọ tí ò ní làákàyè. Gbogbo ẹni bá ń gbọ́rọ̀ ẹnu Portable tóun náà fi ń jọ̀jì, ṣé kí n sọ fún ọ wípé ṣé o lè fi irú Portable tọrọ ọmọ? Ìwọ obìnrin tó ń gbọ́ náà, ṣé wọn náà lè tọrú ọrú ẹ̀ pé kó jọkọ rẹ? Ọmọ tó lè pe bàbá rẹ̀ lólè, tó lè faṣọ ya mọ́ bàbá rẹ̀ níta gbangba, irú ẹ̀ ló wá ń sọ̀rọ̀ lẹ́yìn náà wọ́n ń bàbàrà lẹ́ ń comment. Ó fi yé wa wípé onígbó ló pọ̀ jù nínú ẹni tó ń bẹ lórílẹ̀‐èdè yìí, àbí tí làákàyè ẹ̀ kù díẹ̀ káàtó. Àmúgbó sọ̀rọ̀, wọ́n ń pè ọ́ wèrè, onídìdìrìn ló ń jẹ́, àti ṣùgbọ́n àti ṣù ẹ̀gbẹ́ ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. People see who you are before they listen to whatever you have to say. Ẹ̀rí irú èèyàn tí Portable ń jẹ́ ilẹ̀ wọn ń gbọ́rú ẹ̀rọ ẹnu ẹ̀. Portable is nothing. Mo kí bọ́dà Abdulkabir Àṣàfà lára àwọn tá a jọ láǹfààní, tá a jọ kẹ́yẹ, tá a jọ wọnú gbòòrìsáàfù yìí rèé. A níbi tí wọ́n máa ń jókòó sí. Àmọ́ gbogbo ohun tó jẹ́ ká máa fi fọ́nrán yìí ká máa ṣe ni wípé tá a bá ṣe bẹ́ẹ̀, a ti gbọ́ fùrùfùrù wípé tá a bá wá àwọn làwà la pa àwọn ọmọ yẹn tá a fẹ́ wá rescue. Àmọ́ káyé ó lè mọ ibi tá a bá ṣe tiwa dé ló jẹ́ kẹ́ ẹ máa rí fídíò. Ó rí ẹni tó gbé omi kan kí wọ́n má bàa sọ pé gbogbo omi ló gbé. Tá a bá ṣe fídíò tí wọ́n náà déédéé rí tí wọ́n pa màálù bíi 300 kalẹ̀, tí wọ́n láwọn Sunday Igboho ló wá pa màálù àwọn, kí ló sọ? Ó ní wọ́n fi kíní ìjàlè ìkàmọ̀ ni wọ́n o. Inú ìlú tó rí tá a wọ̀, olórí Miyetti Allah gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bẹ́ẹ̀, ọmọ kábíyèsí yìí ń bẹ́ẹ̀ tá à ń pè ní Muhammed, àjọ wọnú ìlú yìí. Òun gan ló sọ pé ẹjẹ́ àtúbí, ẹjẹ́ àtúbí, nítorí àwọn gan ò fẹ́ gbà káwọn ọmọ yìí ó jẹ́ káwọn kú òun bẹ̀. Wọ́n láwọn ti pẹ́ ń bẹ̀. Wọ́n ní gbogbo nǹkan làwọn ò fi kún lóyè Mọ́jàsọ́lá lọ́wọ́. Àwọn no dispute pé àwọn ọmọ àwọn kan wà tí wọ́n ti ya gíran. Wọ́n ní kódà Wọ́n ní kódà ọmọ kan wà nínú àwọn ọmọ yìí táwọn ti mú rí tó pààyàn. Ìkan wà nínú àwọn ọmọ àwọn tí wọ́n mú, màá post fídíò yẹn, tó ṣe pé àwọn ò mọ̀ pé lẹ́yìn kùlé àwọn ó kó mọ bíi mẹ́rin tó hú nínú ilẹ̀ táwọn ò mọ̀. Àwọn náà, gbogbo àwọn ọmọ wọn, àwọn náà wà ń fura sí wọn. Fúnra wọn ni wọ́n ní ká lọ wọlé àwọn. Tí wọn bá mú yín dé nùlù tá a ti tẹ rí fídíò ilé àwọn Fúlàní yẹn, gbàgbé, ò lè mọ̀ bẹ̀, nítorí over 30 minutes drive ni láti títì kó tó débẹ̀, ká tó wá ní ámbèlè ẹ̀sìn. So wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n ohun tí ò já báwọn èèyàn nínú ìlú ni wípé bí wọ́n ṣe rí mọ́tò wa àtàwọn ọlọ́pàá àti kinní ni gbogbo wọn fọ́n dàgbè. Kódà àwọn míì gan wà lókèrè, gbogbo bá a ṣe ń ṣe fídíò yẹn tí wọ́n wà ní pápá tá a wò wọ́n náà kan ó débi ẹ̀rùlẹ̀rù níbọ̀. Nígbà tí wọ́n rírú ẹ̀rí lánàá, àwọn ọmọ kéékèèké bí àwọn ọmọ ọdún 3, 4, á rí wọn tí wọ́n ń sunkún sáwọn onímọ̀ kámẹ́rà fún yín. Àmọ́ ohun tá a fẹ́ jẹ́ rí lẹ rí. Gbogbo àwọn tí mo post lánàá tẹ́ rí tí mọ̀ báyìí, ó ti ṣẹlẹ̀ bí 5 days ago, mi ò post ẹ̀ ni. Àmọ́ ìdí tó jẹ́ post ẹ̀ ní alẹ́ àná ni wípé mo rí táwọn kan acting Sunday Igboho pé acting ni wá wò ó, ṣé a act wípé ó yá gbẹ́sẹ̀ ilẹ̀ já yìnbọn lù ọ́ lẹ́ẹ̀fì mọ̀ wípé àwa ò act. We are determined to secure our land. We have focus and with full determination. Why are we acting? Acting for what? Lẹ́yìn ìgbà yìí ní gbogbo nígbà tá a lọ sínú àwọn ilé yìí tán, lẹ́yìn ìgbà yìí ní gbogbo àwọn Fúlàní pera wọn pọ̀ ni wọ́n lọ rí ọba Gbópẹ̀ tí wọ́n ń bẹ̀bẹ̀ wípé gbogbo àwọn tó bá jẹ́ kàńdánù rẹ̀ sí àwọn, àwọn ó yọ wọ́n dànù. A sì láwọn Fúlàní kọ̀ọ̀kan tí ní ẹsẹ̀ wọn ò mọ́ tí wọ́n sì wà lágọ̀ọ́ ọlọ́pàá dòní. Ṣàṣe fídíò wọn fún yín ni, nítorí iṣẹ́ sì ń lọ síwájú láti ráwọn ìtókù wọn mú. Àwa tá à ń post, we are not daft. À ń post lórí ìdí kan àbí ìdí kejì láti má jẹ́ kí wọ́n parọ́ nǹkan tí ò ṣe tiwa mọ́ wa, kí wọ́n mọ̀ sọ pé ńjọ́ táwọn Sunday Igboho wá ni wọ́n jí ọkọ̀ wa gbé àbí ni wọ́n dáná sun ọkọ̀ wa. Kó má jẹ́ pé ńjọ́ táwọn Sunday Igboho wá, gbogbo Fúlàní tó wà lábàá wa ni wọ́n pa. La fi ń ṣe bẹ́ẹ̀ wípé ẹjẹ́ àwò àti débí o, ẹjẹ́ àwò àti dé tọ̀hún o. Inú igbó tá a ti lò bí 2 days, ṣé gbogbo fídíò 2 days rẹ rí yẹn ni? Èyí tá a fẹ́ jẹ́ rí lẹ́rí. Ó rí wọ́n ti pa àwọn ọ̀rọ̀ kan mọ́ wa lọ́jọ́ kìíní àná, ó ti jẹ́ agbọ́n wípé ẹ jẹ́ ká jẹ́ ó mu káyé ó mọ jẹ́ ó mọ bó ṣe ń lọ. A sì ráwọn kan. Ó rí olóyè Mọ́jàsọ́lá ò bẹ́ nìkan jà, kò bẹ́ nìkan bínú. Ìgbésẹ̀ rẹ̀ is taking the step accordingly. We are meeting with the elders in the town. We meet with the hunters, meet with the kings. Àwọn ọba wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ wípé báwo ni, báwo ni, báwo ni, báwo ni. Ó wáyé ohun tó bàyàn nú jẹ́ jù, àwọn ọmọ Yorùbá míì wà tí wọ́n ń fi sí àwọn èèyàn wálẹ̀. Ẹ má jà parọ́ tanra wa, bí kú ní ọ̀pá ni tòde ò lè pànìyàn. Wọ́n ti sọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́, ààbò orílẹ̀-èdè yìí, wọ́n ti sọ́dọ̀ òṣèlú. Àwọn igbó ọjọ́ kejì ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ dìklẹ̀ wípé kọ́fì wà, kọ́fì kìnnì. À ń jìjà pé káráwọn kan ẹni òfin kó nílé ó gbélé láti aago 4 ìrọ̀lẹ́ títí dago 8 ọjọ́ kejì. Ta ni ò mọ ọgbọ́n ká fẹnu sẹ́nu káwa tì? Ohun tí ò sì fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé àwọn kí ló ń ṣẹlẹ̀ nínú igbó rìsáàfù yìí, Wọ́n ń kó mining níbẹ̀. Ask anyone who is living in Òkè Ògùn. Wọ́n ń kó mining, wọ́n ń kó yàláyà mining nínú igbó reserve yẹn that they don't want them to be exposed. Ibo làwọn Fúlàní àbáwọn tí wọ́n wa kùsà ń bẹ̀ tí wọ́n á ríbọn? Àwọn China tí wọ́n wá ń rajà lọ́wọ́ wọn ni wọ́n fi ń ṣe exchange láti fi gbàbọn. Láti fi ṣe kíni? Láti fi gbàbọn. Àwọn ni wọ́n ń fún wọn níbọn. O ò ní débẹ̀, wọ́n ń pè nìkan ní bání. Ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. A lọ ọjọ́ kejì, state governor ní òun declare curfew. Ṣẹ́yìn ò mọ̀ pé torí àwọn kan ni wọ́n ṣe declare curfew? Tó bá ṣe pé fíìmù là ń hàtì, kí ló mú ìjọba yẹn pé eré pálá àwọn eléyìí ṣe kò nídìí ká declare curfew? Ṣé ẹ mọ̀ wípé a ti fẹ́ máa kàn fún ni? Àmọ́ wọn ò fẹ́ ọ̀lù òǹdarí ta ní ọ̀bọ̀ ọdún. Gbogbo wa là ń kọ̀tàn. Àlùbírù la yábùlẹ̀. Gbogbo ohun tó o bá ṣe láyé yìí kò ní gbé. Wàzọ́dúnlá yúzà.
Hello bàbá, mo wà lórí.
Gbogbo ìwà kan ló wù ní àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé. Wàdàyàmú làyàmú ọba tí ó ṣẹ̀sán òní mímọ̀ lọ́mọṣíta máa ṣe ohun tó wù ọ́ lọ kàmá ń tàdínú tùdà.
Mo ń gbọ́ yín, mo wà lórí ètò. Bàbá mi
Ohun tó o bá ṣe ni wọ́n fi san lẹ́san. Nígbà tí ò ti sí ọ̀nà tí wọ́n lè fi parọ́ gbé Ìgbòho, bá a ṣe ń post gbogbo àwọn update wa, kò sí ohun tó kù ní wípé bó la ṣe lè dá lọ́wọ́ kọ́, bí wọ́n ṣe dá wa lọ́wọ́ kọ́ ni curfew tí wọ́n declare.
Ok. Tí n bá ṣe program tó máa jókòó ṣe.
That is why gbogbo curfew yẹn kò ń ṣe torí nǹkan kan, is because of us.
Yeah, get back sí.
Ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ tó ní kálukú ń gbé síkùn tí ò tí ì tásìkò tá a sọ. Àmọ́ gbogbo ohun tẹ́ ẹ̀ rí yìí, we are doing it deliberately for you to know our steps, for you to know what we are doing. Nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Tá a bá wọnú àwọn àbá Fúlàní yìí tá a ṣe fídíò, tó bá dọ̀la tí wọ́n bá ya fídíò kan fún yín wípé àwọn Sunday Igboho ló wọnú ìlú wa ni wọ́n pa gbogbo màálù, ni wọ́n sun gbogbo àbá wọn, ìwọ gan bó o ṣe jẹ́ Yorùbá ẹni ẹ̀ bá dẹ̀ bá wọn sọ̀rọ̀ ń pẹ̀lẹ́pẹ̀lẹ́. So gbogbo àwọn steps tá à ń take, à ń kárí chairman Miyetti Allah dání. Kì í ṣe pé à ń bínú Fúlàní, àmọ́ àwọn kankan wà nù wọn tó ṣe wípé wọn èé ṣèyàn o. Tí wọ́n bá gbé àwọn èèyàn báyìí, wọ́n bá wọn sùn bíi rẹ́rẹ́ ni. We know what we are doing. We are not daft. We have a lot of graduates in us. We have a lot of educated people. We have a lot of intelligence in us. Àwọn tó rí tó ń wa drone yẹn, they are international security forces. A ní drone mẹ́ta, ṣùgbọ́n we still need more. We need more. Ṣé má parọ́ fún ọ? A wà nínú igbó látàárọ̀ ṣúlẹ̀ àrí nǹkan kan jẹ́. A bọ́ sí gbòòrò, àti olóyè àtẹni tí ò ṣolóyè. Orí mo wá ní á mo wá dá nìkan, gbogbo wọn rẹ́rìn. Mo ní gbogbo àmọ́ ní aláàrù tó ń jẹ búrẹ́dì, ẹran orí rẹ̀ ló ń jẹ tí o mọ̀ o. Gbogbo wa wo a jẹ búrẹ́dì bí ẹni tí wọ́n mú bọ́ta nínú gan ni búrẹ́dì onílé ọ̀nà náà orí kéèyàn máa há búrẹ́dì jẹ. Èní ni mo lè sọ pé ah, èmi náà gbé èèyàn tí mo wẹ̀ tí mo wo pé kí n jọyàn wó, gbogbo ara mi ló ti ta kókò yìí. So ṣé bí mo màá wá wọnú gbó ìmọ̀ lọ act film? Gbogbo ẹni tí ò bá mọ̀rọ̀ sọ kó dẹnu ẹ̀ lámùrè.
When God is ready to promote you, it doesn't require anybody's support. Ǹjẹ́ kárẹ́lérè gbè ni? Kì í ṣe pé à ń bínú Fúlàní, àmọ́ bọ́lá ń bá ṣe tán tó fẹ́ gbé yẹn ga, yóò gbé ọ̀gá ni. Ìjà àgbà kọ́, òòrùn ló ń ṣèmọ́lẹ̀ fún ọ̀sán, òṣùpá ní sọlá tiẹ̀ láàjìn. Bóòrùn bá ṣiṣẹ́ tiẹ̀ fún òṣùpá yọ. Ìràwọ̀ tí máa ń bẹ́ńtà ẹja kún lọ́wọ́, tá a bá lè kún lọ́wọ́, ẹja sẹnu wá dédé síbí. Gbogbo ìràwọ̀ tó bá fẹ́ báràwọ̀ tí ń bẹ́ńtà tí ò bá tó bá bá du síánì yóò padà ló mọ́gbà ni.
Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yẹn o, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ṣé ẹ rí wípé àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ wípé wọ́n ti fi pléènì kó àwọn ọmọ kúrò nínú igbó, ṣé ẹ̀yin náà ti wá rí nírìí wípé wọn ò fẹ́ kí àṣírí wọn ó tú ni? Ṣé ẹ ti rí pé wọn ò fẹ́ kí àṣírí wọn ó tú ni wọ́n ṣe ń pariwo sí tó ń lọ lórí ayélujára, wọ́n ti fi pléènì káwọn ọmọ lọ o, wọ́n ti kó wọn lọ o. Wọn ò fẹ́ kí àṣírí wọn ó tú torí wọ́n mọ̀ wípé pẹ̀lú bí àwọn ọmọ Oòduà ṣe ń wọnú gbóǹsìn, àṣírí máa tú. Ẹ wo iye àṣírí tí Mr Wisdom tú jáde yìí. Ìgbà tí àwọn olóyè ọmọ Adéyẹmọ bẹ̀rẹ̀ sí fẹ́ wọgbó, Ṣèyí Mákindé ní òfin kónílé ó gbélé wà o, ẹni tó bá jáde lásìkò báyìí tọwọ́ ọlọ́pàá bá tẹ̀ ẹ́, ṣé àsìkò yẹn ló yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé rí i pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń tú? Àwọn ọba wa, gbogbo àwọn ọba ìgbèríko yẹn, àwọn ni wọ́n ń kó wa ní góòlù, kó wa ní, àwọn ló gbàbọ̀dè tó pọ̀ jù fún ilẹ̀ Yorùbá, àwọn ló gba àbọ̀dè tó pọ̀ jù fún ilẹ̀ ọmọ aládé. Ẹ̀yin kan wá jókòó sórí ayélujára báyìí, ẹ wá sọ pé tí ọmọ tó lóye ọmọ Adéyẹmọ bá ti wọgbó, ẹ̀yin máa wá dàbí Fúlàní, ẹ máa dàbí bandit. Ẹ bá ti lè rí fídíò tó ń post fídíò pé ibi báyìí lọmọ Adéyẹmọ wà, ẹ̀yin á wá kóra yín wọnú igbó, ẹ̀ dàbí bandit, ẹ̀ wá máa bá wọn jà. Níbi tó yẹ kí gbogbo yín kẹ́ ẹ dúró nídúró pé kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ ja ìjà tó wà ńlẹ̀ yìí, ẹ wá bọ́ sórí ayélujára, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ẹ̀yin ọmọ Oòduà, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí pé wọ́n ti fi pléènì jẹ́ẹ̀tì kó wọn lọ, kò sí gbàgbọ́ nú ẹ o. Èmi àròlé mi tí ì rí anything tó jọ o. Bó mo ṣe pe àwọn olóṣèlú, tí mo pe àwọn tó súnmọ́ wa tá a jọ wà, táwọn náà tó ń nífẹ̀ẹ́ Oòduà nation, tí wọ́n ń fún wa ní information, wọ́n ní kò tí ì sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ wo àwọn àṣírí tí bàbá yìí tú jáde ńbẹ̀ yẹn. Kò sí nǹkan méjì, wọn ò fẹ́ káṣírí wọn ó tú, because tí àwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní wọgbó yẹn, àṣírí wọn á máa tú, bí bàbá wa yìí ṣe tú àṣírí ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ìgbòho. So ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Oòduà, ẹ jẹ́ á dira wa lóṣùṣù ọwọ̀ o, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Gbogbo ẹ̀yin ọmọ Oòduà, lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ̀ ń tẹ̀lé Ìbà Gani Adams, ẹ dìde kẹ́ ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ẹ ó ń ṣe movie ni, ó ń ṣe skit ni, ó ń ṣe kinní kan ni, ẹ̀yin náà ẹ lọ máa ṣe tiyín, ẹ lọ máa ṣe skit tọ̀dọ̀ tiyín náà kárí yín. Kò sí jà ń bẹ̀, ṣàmì ṣàdúrà ṣàmì ni ní ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin ọmọ aládé, ẹ dìde o. Ọba mi Èdùmàrè abámi dúró ẹ rí olóyè nìyẹn. Wọn ò jẹun fódìdí ìgbà tó fi wà nínú igbó, wọn ò jẹun, wọn ṣe ibẹ̀ lọ. Ọ̀gá tiyín dẹ̀rẹ́, ọba Aláàfin Ọ̀yọ́ ti sígun fún un, ṣùgbọ́n ọ̀gá yín ò lọ. Ṣé ti rí ìyàtọ̀ bẹ́yẹn? Ṣẹ́yìn náà ti rí ìyàtọ̀? Ṣùgbọ́n à ń rọ̀ yín kẹ́ ẹ pé ọ̀gá yín, kẹ́ ẹ ṣèpàdé pẹ̀lú ẹ̀ pé ọ̀rọ̀ Yorùbá ló, ilẹ̀ Yorùbá pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ló gbọ́dọ̀ jẹ wọ́n lógún. Àwọn náà gbọ́dọ̀ dìde. Kì í ṣe ká máa refer sí fídíò yín, voice note yìí tẹ́ ti ṣe pé tọmọ Adéyẹmọ bá wọgbó, ẹ bá ṣe bí bàbá ṣe lè sọmọ ni wọ́n sọmọ yẹn, bọ́n ṣe lè sọmọ ni wọ́n sọmọ yẹn. Ṣùgbọ́n ẹ lọ ṣọ́ra ṣe. Ẹ̀yin ọmọ Gani Adams, ẹ lọ ṣọ́ra ṣe, torí ojú gbogbo ọmọ Oòduà ló ń wò yín fún àwọn actions yín, àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé. Àwọn ọmọ Oòduà ń wò yín. Ẹ dẹ̀ sọ pé ọmọ Oòduà, ọmọ Yorùbá ni yín, ẹ̀ ń gbógun tọmọ Adéyẹmọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ lọ yíwà padà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú olóyè tó, olóyè ò dá yín lóhùn, olóyè ò pè wá rí pé à àròlé ó yá jáde lọ máa bú Gani Adams. Kò sí tó jọ ọ́ àṣerú ẹ̀rí ọ̀ǹtí tá a bá rẹ̀yìn náà tẹ́ ẹ̀ ṣépè fún ọ̀gá tiwa, làwa náà ṣe máa jáde, tá a ṣe máa defend, táwa náà ṣe máa sọ pé ẹ̀yin náà báyìí ni. Kí lẹ̀ ń ṣe gbogbo nonsense yẹn fún? Ẹ lọ sọ gbé ayé ewé agbẹjẹmọwọ, ẹja fọwọ́sowọ́pọ̀, ẹjẹ àjọ ẹ máa ṣe tiyín fáàbò ilẹ̀ Oòduà, kólóyè máa ṣe tiẹ̀ fáàbò ilẹ̀ Oòduà. Ẹ wo gbogbo nǹkan tí bàbá yìí kà kalẹ̀, gbogbo ṣe ń wọnú igbó lọ, ọlọ́pàá wà lẹ́yìn wọn, ní sójà wà lẹ́yìn wọn, lẹ́yìn ní gbogbo lọ́jọ́ ń ṣe gbogbo nǹkan tọ́jọ́ ń ṣe. Bàbá wọnú, ó wọnú abúlé àwọn Fúlàní. Kí ló dé tí gbogbo wọn sá lọ? Tí iṣẹ́ ọwọ́ wọn bá mọ́, kí ló dé tí wọ́n sá lọ? Ṣèbó yẹ kán dúró ni. Ẹ̀yin èèyàn mi, ọba mi Èdùmàrè adúró ti gbogbo bàbá mi Ìgbòho Òòṣà. Táìtù mi ni mo máa padà sí lórí ohun tó ṣẹlẹ̀ lánàá yẹn. Ìfúnra ni sà. Ẹ̀ màá tún fẹ́ sà kẹtúbọ̀ ṣe kí ni, kẹtúbọ̀ ẹ mo tẹ mi tí ẹ gbọ́dọ̀ sọ yẹn. Gbogbo ọmọ Oòduà tẹ́ ẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ wọnú igbó, ẹ dira dáadáa. Àwọn information tá a ti gbọ́ ni pé àwọn guys ti sọ pé gbólóyè bá ṣe wọnú igbó, àwọn máa wọnú igbó tẹ̀lé, wọ́n máa ṣe bíi Fúlàní, wọ́n máa ṣe bíi Fúlàní láti tákù bàbá, láti máa bá bàbá jà nínú igbó. Wọ́n ti sọ̀rọ̀ yẹn o lọ́dún 2 sẹ́yìn o. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, ibi tí Mr Wisdom lè sọmọ ni wọ́n sọ dé yẹn o, torí a ti gba information yẹn ti pẹ́ bí wọ́n ṣe máa ṣe nìyẹn. So gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Gani Adams, ẹ mọ̀ pé ọmọ Oòduà nìyí o, ẹ mọ̀ pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá nìyí o. Ìjà tí olóyè ọmọ Adéyẹmọ dẹ̀ ń jà, ìjà pé kí ilẹ̀ Yorùbá kó ní ìtura ni o. Ìjà tí Mr Wisdom ń jà, ìjà kí ilẹ̀ Yorùbá kó ní ìtura ni o, fún àwọn àrọ́mọdọ́mọ ọmọ yín tó tún ń bọ̀. Òun ni wọ́n ń jàjà ẹ̀ sílẹ̀ o. Ó gboríyìn, ó hijack. Kí ni kí ló oríyìn, kí la hijack? Kí ni wọ́n hijack mọ́ yín lọ́wọ́? Ẹ ṣọ́ra ṣe o. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Àwọn ọmọ Oòduà, ẹja ṣera wa lọ́kàn. Ẹ̀yin èèyàn mi, a ò ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Have a wonderful day. Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ̀yin ọmọ Oòduà. Ah, mo gbé kíní ìwọlé lẹ́ẹ̀kan. So ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ̀yin ọmọ Oòduà wa. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Adé ilẹ̀ lérí wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀, ẹ̀yin olólùfẹ́ mi. Ó dàbọ̀ o, ó dàbọ̀ o, ẹ̀yin ọmọ aládé. Ẹ ṣé o. Ẹ bá mi share fídíò yìí o, ẹ bá mi pín, ẹ bá mi pín. Ẹ ṣé o.
Ìjà Ẹkùn Security Alert, ògbóǹtarìgì iléeṣẹ́ elétò ààbò tíjọba fòǹtẹ̀ lù nípa kábániṣètò ààbò fún ẹ̀mí àti dúkìá ara ẹni, yálà níléeṣẹ́, ibùgbé, ibùdó ìtajà, ibi okòòwò, ọgbà oko, kódà tó fi mọ́ àwọn ọgbà ohun ọ̀sìn wa. Bẹ́ẹ̀ náà tún bá ní ṣètò àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n dúró wámúwámú níbi èyíkéyìí ayẹyẹ, ìpàdé àbí àpèjẹ tá a bá fẹ́ ṣe. Wọ́n tún ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń bá ní rìnrìn àjò láti lè dáàbò boni lọ́wọ́ àwọn ajínigbé àbí jàǹdùkú lójú pópó. Kò wá sí ìlú àbí agbègbè tí ọwọ́jà wọn ò dé. Ó yá, kàn sí Ìjà Ẹkùn Security Alert sórí nọ́mbà wọn. Pẹ̀lú iléeṣẹ́ Ìjà Ẹkùn, ètò ààbò rẹ̀ dájú, nítorí bẹ́ranko kẹ́ranko bẹ́ gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.
Sunday Igboho pariwo yìí is nobody. Sunday Igboho pariwo yìí is nobody before. Ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀, kò sórúkọ ẹ̀ pọ́lọ́gbò lórúkọ ẹ̀ fi ṣe is more popular and more respected than Gani Adams now in terms of freedom for Yorùbá people. Ibi tó bá ti téèyàn 20 bá ti dárúkọ gbòó tó ṣàdúrà, wọn ò ní dárúkọ Gani Adams, and Gani Adams is not ready to change. Interview tí mo ṣe lé nísìnyí, tí wọ́n bá wò lọ́la báyìí, àwọn supporter máa ṣépè lọ́ta wọn ni. Bẹ̀tẹ́ bá sọ tí ò dání Sunday Igboho, àwọn supporter ò ní ṣépè lẹ́yìn. In any kí lórúkọ ẹ̀, set up in Yorùbá kingdom, Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí jagunjagun ilẹ̀ Yorùbá ni. Mo ṣe interview kan ní sọ pé ó sọ pé kí wọ́n sígun fún òun. Mo pe Aláàfin Ọ̀yọ́, ẹ sígun fún bí ìgbà kan Aláàfin Ọ̀yọ́ wo. No, I really commend your what do you call it, your outfit. Ó ń rìn gan because bóyá comment ni mo rí o, bóyá tó bá pàwọ̀ ẹ̀rí nọ́mbà mi kan mọ̀ pé wọ́n tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn míì tó ti dá mi mọ̀, tọmọ nọ́mbà wọn máa pè mí. Bóyá Aláàfin Ọ̀yọ́ gbọ́, bóyá wo drill yìí, bóyá interview yẹn ló gbọ́. The second week ló pe Ààrẹ Ọ̀nà Kakanfò náà, Gani Adams, tó ní ó yá, ogun jalè Yorùbá náà, kí ló lè ṣe sí?
He now went again pé kíjọba kí wọ́n fọwọ́ sí ẹni fi ìlú tó fi yí ọ̀rẹ́ rẹ̀ Kakanfò, wọ́n ní kó gbẹ wọ́n lẹ̀, ó wá ní kíjọba ó tó fọwọ́ sí. Ṣé Aláàfin tó pè é ó mọ̀ pé sójà àtọlọ́pọ̀ jọ ẹ̀kan fi ṣe ni? He has changed himself to ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. And let me tell you one thing: nígbà tí Gani Adams bẹ̀rẹ̀ OPC, is nobody, it's just privy to get relevancy. Nígbà tó lọ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, owó yìí ò tí pọ̀ tó báyìí. Pé owó ti pọ̀ sí ìjọ tí owó bá dọ́wọ́ ẹ̀rọ wàá mọ̀ pé kú òyì sí o. Olówó ìgbàdúrà kó kú o, olówó ìfikú ṣeré o. Náà ìfi lólówó ń bí apalọ̀ kó máa jẹ ayé tìrú wá ń jẹ. Èmi lè wà bí apalọ̀ di 1 lóru 2 kí n máa ṣe fàájì. Mo lè mọ́ mọ̀ ju méjì ẹ̀kan lọ o. Bẹ́ẹ̀ olówó ò lè jókòó síbi tí mò ń jókòó sí, torí ẹ̀mí rẹ̀ òde, ọkàn rẹ̀ ò balẹ̀. Gani Adams wo owó tó wà ńlẹ̀ sí àti ìgbádùn àti ìtọ́lọ ẹ̀ mọ̀ kọ́fọ̀ tó tẹ̀lé Gani Adams. Kọ́fọ̀ Gani Adams ju ti state governor mi lọ. Bẹ́ẹ̀ kẹ́ bá pè sí àjọ̀dún ọlọ́jọ́ lẹ́ni, àbóríṣà bèjì lẹ́fẹ́ ṣe, abẹ́fẹ́ ṣe ọdún elékuru, ẹni tí tẹ́ bá ti jọ́dún tí yóò wọ agbára, tí yóò gbé abetí ajá white yẹ, yóò give speech, yóò débẹ̀ kẹ́ tó pè gan. But ẹni tí tó bá jọ mọ́ ohun tó lè gbẹ̀mí èèyàn báyìí, kò bá èèyàn sí mọ́. But it's not the best for him. Ohun tí òyìnbó fi better jù wá lọ ni òyìnbó òro tó fẹ́ ṣe láyé, legacy tó fi sílẹ̀ ló ń wá. I do say something: gbogbo ẹ̀dá tọ́lọ́run bá pẹ́lẹ́ láyé tó lè proud pé èèyàn báyìí ló dìde nípasẹ̀ mi, èèyàn lásán ni.
Èèyàn lásán ni.
Bẹ́ẹ̀ ni, ibi tí mo mọ kékeré, mo lè sọ iye èèyàn tó dìde nípasẹ̀ mi. Tó fi ti Gani Adams sílẹ̀ síbi kan, ẹgbẹ́ ọmọ ceremony àti ẹ̀ka tọ́lọ́run bá ràn lọ. Mo rí ya clip kan níjẹta tó ló wọnú igbó kan ní eré Àkòròdú, àwọn ọmọ ẹ̀ pé wọ́n rescue àwọn kí lorúkọ ẹ̀, wọ́n rescue ẹni tí wọ́n jí gbé. Wọ́n mú kidnapper méjì, àwọn kan wọ́n sá lọ. Wọ́n gbé fídíò yẹn jáde. Àwọn ò sọ pé àwọn act drama ń gbà yẹn, wọ́n sọ pé skit làwọn ṣe o. Kò lè sẹ́ńbọ̀ tó condemn wọn. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbé tìgbòho jáde, àwọn tó kọ́kọ́ gbé jáde pé script ló ń act, eré ló ń ṣe. Kí ló dé tá ń condemn ara wa? Let everybody do page táwa Nàìjíríà ṣe wẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Anybody tó bá lágbára àti free wa, kó free wa ni. Níjọ́ tí mo kọ́ gbọ́ pórí ẹbí fẹ́ kàfé tó ní Ọ̀yọ́ ń pè ẹ́, mo wà náà tó kọ́ da ló ń pe òpè rẹ̀.
Wọ́n ti tẹ̀lú ńlá síbí gan o.
Inú ìṣòro, ẹ jókòó yẹn, máa ṣiṣẹ́ yín. Aláàlú ọ̀rá mi lára ẹ̀rọ àwọn ní aláàlú lára. Wọ́n ti pọ̀ jù lọ́dọ̀ àwọn yẹn. Tó kó bá wọn ní ògùn ọ̀rọ̀ wọn. Yes. Wọ́n fi lè fi jẹ́ kó sáré sáré dáńsì sí wọn. Wọ́n fi kọ́ ìbọn náà.
Ilé gan di báàgì lọ́wọ́ ni.
Ẹ̀wọlé ọmọ Fúlàní.
Wọ́n ti rí fóònù.
Wọ́n
Wọ́n sẹ̀ mú wa ni.
Gbé jáde, gbé jáde, máa gbé jáde. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù.